Ètò bàbá ètò ó ń tẹ̀síwájú. Mo sọ fún yín, mo ní ti ọjọ́ ìsinmi, Olúwafẹ́yìkẹ́mi òun ni adarí ètò. Àlejò mi wọ́n ti wà ń kalẹ̀ àti ń sọ̀rọ̀ tí ó dé bá gbogbo wa pátápátá ní orílẹ̀-èdè, nítorí pé gbogbo wa pátá ní òṣìṣẹ́ ní ọ̀nà kan tàbí òmíì. Comrade Ceci Agnes Olúfúnmi, àwọn ni alága ìgbìmọ̀ tó ń bójútó ètò ti òṣèlú, Chairman Political Committee, Nigerian Labour Congress ti Lagos State Council. À ń sọ̀rọ̀ nípa ayédáadé àwọn òṣìṣẹ́ ní ẹ̀ẹ̀kan. Ẹ sọ̀rọ̀ nípa pé wọ́n ní my take home cannot take me home. Owó tẹ̀ ní máa mú lọlé kódà kò lè gbé mi délé. Ìyẹn ni pé owó tán ní kó kéré jù kan máa san fáwọn òṣìṣẹ́ 18,000, 18,000 minimum wage. Ẹ jẹ́ àwò láti bí oṣù mélòó kan ló ti di pé ọ̀rọ̀ epo ó ṣe ségesège. Epo wà lénìí, kò ní sí lọ́la. À ń repo ní jálá epo kan, à ń rà ní 140 náírà, ìyẹn 140, à ń rà lọ́gọ́fà. Àwọn kan wọ́n ti ń rà ní 150, ìyẹn 150 náírà. Owó mọ́tò lọ òkè, oúnjẹ lọ òkè, gbogbo ẹ̀ lọ òkè. Àwọn kan, àwọn aráàlú ní ó tiẹ̀ ti yẹ káwọn òṣìṣẹ́ kan ti fẹ̀hónú wọn ti pẹ́, ṣùgbọ́n dà pé àwọn òṣìṣẹ́ yìí wọ́n ti gbà bọ̀dé ti wá, wọ́n ti ń bàjọba jẹ, wọ́n ti ń bàjọba mu. Ayé ìgbà kan làwọn òṣìṣẹ́ ń wọ kọ̀ǹdọ́tọ̀, ní ìsìn àwọn òṣìṣẹ́ ti ń wọ kóòtù, wọ́n ti ń wọ agbádá. Yìí ò ní pé kí gbogbo wa, ọ̀rọ̀ wa ó dọwọ́ Ọlọ́run. Ẹni tá a bá lè mú, tá a lè mú, àwọn tá a rò pé gbèjà wa ní ìsìn, àwọn gan wọ́n ti ń dọ́gbọ́n mú nǹkan ẹnu. Ṣé bẹ́ẹ̀ lórí?
Kò rí bẹ́ẹ̀, olóòtú. Ṣe rí nǹkan tó dùn wá lọ́pọ̀lọpọ̀, òun ni ọ̀rọ̀ epo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, nítorí pé ọmọ aláṣọ ó wá dàbí ọmọ alákìísà, ọmọ olóúnjẹ ó wá dàbí ẹni tó fẹ́ sùn lébi. Òun ni ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Tá bá dẹ̀ wò lọ, tá bá dẹ̀ wò bọ̀, a rí pé àìṣòótọ́ àwọn tó jẹ́ aṣojú wa àti àwọn tó jẹ́ leaders wa, òun náà ló ń fa wàhálà yìí fún wa lórílẹ̀-èdè yìí. Níbi tí a ti ní epo tó jẹ́ pé epo yìí lórílẹ̀-èdè wa, a tún wá rí i pé lórílẹ̀-èdè wa náà ti máa gbé crude oil láti Nàìjíríà, wọ́n á gbé lọ sí òkè òkun, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá lọ refine ẹ̀, wọ́n á gbé padà wá. Kí ló ṣe àwọn refinery wa? Ara ìṣòótọ́ ni. Níbi tí mo ti ń sọ pé àwa òṣìṣẹ́, àwa ta jẹ́ àwa leaders àwọn òṣìṣẹ́, a gbàbọ̀dè. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó yé gbogbo ọmọ Nàìjíríà òun ni pé àgbájọ ọwọ́ òun náà la máa fi sọ̀yà. Àwa tá a jẹ́ àwa olórí mélòó náà ni wá, ṣùgbọ́n àwa náà la máa pe gbogbo àwọn tó jẹ́ òṣìṣẹ́ jáde. Ṣé àwọn òṣìṣẹ́ náà, ṣé wọ́n ti ready? Ṣé wọ́n ti ṣetán láti tẹ̀lé àwọn olórí? Nítorí pé ṣe mọ̀ pé inú tó bá ń bíyàn, tínú yẹn ò bá tí ì bíyàn délẹ̀, téèyàn bá ń show action all the time, máa ní, "Ah, ṣáwọn òṣìṣẹ́ yìí ò ti ya tọ́ọ̀gì báyìí? Ṣé wọ́n ti di tọ́ọ̀gì báyìí?" Ṣùgbọ́n tí èèyàn bá ti rẹ́ ọmọdé jẹ jù, tó bá ti yá, ọmọdé á pe àgbàlagbà, á pè lágbà àyà o. Ó dàbẹ̀ ni pé ó ti ń tó àsìkò báyìí tí àwa àjọ òṣìṣẹ́ pẹ̀lú àwọn tí wọ́n tájọ wà pọ̀, injury to one is an injury to all. A ti fẹ́ pe àwọn tó jẹ́ olórí wa, a ti fẹ́ wo ojú wọn, ká pè wọ́n lágbàáyà. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí a máa fà sẹ́yìn díẹ̀ níwọ̀nba òun ni pé tí a bá rí i lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a ṣẹ̀ṣẹ̀ ṣe election ni, tá a ṣẹ̀ṣẹ̀ yan àwọn olórí tuntun sí ipò. A dẹ̀ ní àti ní federal, àti ní nípínlẹ̀, àti ní ìjọba àpapọ̀, a ṣẹ̀ṣẹ̀ yan àwọn olórí tuntun ni. A dẹ̀ wá ní èròǹgbà, a dẹ̀ mọ̀ wípé Ọlọ́run máa tì wá lẹ́yìn. Gbogbo nǹkan tó ti ń wọ́ bọ̀ pẹ̀lú àwọn tuntun tí a ṣẹ̀ṣẹ̀ yàn sórí àlééfà yìí, we are going to right the wrongs. We are going to right the wrongs. Gbogbo nǹkan tó ti wọ́, Ọlọ́run á bá wa tún ṣe pẹ̀lú àwọn tá a ṣẹ̀ṣẹ̀ yàn.
Ọlọ́run ó bá wa tún ṣe.
A dẹ̀ tún wò ó, a dẹ̀ tún gbà ládùúrà o wípé àwọn tí àwọn èèyàn náà ṣẹ̀ṣẹ̀ wá yàn sí ìjọba láti ṣe olórí wa níjọba, ṣé change náà ni wọ́n ń sọ? Ẹ jẹ́ ká wò bóyá change náà dé. Ṣùgbọ́n tí ò bá sí change náà, àwa á ran ìjọba lọ́wọ́ láti jẹ́ kí change náà kó ṣẹlẹ̀, nítorí pé tá a bá wò lọ, tá a bá wò bọ̀, 18,000, ah, kò ń ṣe, ó kéré jù. Tá a bá wò lọ, tá a bá wò bọ̀ láwọn ìlú míì, ó kéré jù lórílẹ̀‐èdè wa yìí.
Owó ilé.
Kò yẹ pé ká máa gbà less than ₦52,000. That is nǹkan tí Àwa òṣìṣẹ́ tí a béèrè fún nìyẹn.
Tẹ́ ẹ béèrè
₦52,000 ó kéré. Even 52,000 yẹn cannot put food on our table pẹ̀lú nǹkan tí ó wà nílẹ̀ nísìn. Tá a bá wò pẹ̀lú owó epo, gbogbo nǹkan ti gbówó lórí.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan ti gbówó.
Owó ilé gan sọ pé kí ló ṣubú tẹ̀hún, owó mọ́tò ńkọ́, owó ọmọ fẹ́ lọ sí iléèwé. Àwọn ìjọba wa yìí tó jẹ́ àwọn olórí wa náà, ṣebí wọ́n ti fi scholarship, wọ́n ti fi kàwé, àtẹ̀gùn àkàbà tí wọ́n fi dókè wọ́n ti yẹ̀ ẹ́.
Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ kò sí ńbẹ̀ mọ́. Táwọn kan máa lọ sí school láàárọ̀, àwọn kan á lọ nírọ̀lẹ́.
Ìlera ńkọ́?
Níbo ni gbogbo ẹ̀ wà? Àwọn tó jó lórí wa, àwọn ọmọ tí wọ́n nìkan, ajá mọ ọmọ ẹ̀ fún lọ́mú, ṣùgbọ́n ọmọ tẹ́ ẹ fún lọ́mú náà, báwo láyé wọn ṣe rí? Ilé tá a fi tọ́mọ, ìrì ló ń bọ̀ wá wo gbogbo àwọn ọmọ tí tẹ́ ń fi ọmọ tẹ́ ń fi wọ́n kẹ́. Ọ̀rọ̀ Boko Haram ò bá má ṣẹlẹ̀ ní Nàìjíríà o, tó bá jẹ́ pé gbogbo èèyàn lẹ pín gbogbo nǹkan yìí, lẹ pín kárí wa.
Tẹ́ ẹ pín kárí.
Wọn ò pín kárí.
Tó ní.
Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ nísìnyí ó ti mẹ́hẹ, ètò ìlera ó ti mẹ́hẹ, gbogbo nǹkan lórílẹ̀‐èdè wa yìí, we need a total change.
Ó ti mẹ́hẹ.
All the sectors, gbogbo
Ìyẹn ni pé ẹ̀ka ẹ̀ka
ẹ̀ka ẹ̀ka pátápátá, òun ni a gbọ́dọ̀ rí àyípadà, àyípadà rere ni o.
àyípadà. Ìbéèrè yìí ó ṣe pàtàkì nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí èmi bá ń lọ síbi iṣẹ́ ní ìdájí, a bá kọjá ní àwọn àdúgbò kan, èmi ní àwọn àdúgbò bíi Agége, àwọn àdúgbò bíi Pen Cinema, àwọn bíi ọgbà industrial area, a rí àwọn ọ̀dọ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tí wọ́n mọ ya lọ sí àwọn iléeṣẹ́, bóyá àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe tán fi ń ṣerun ni, àwọn iléeṣẹ́ tó ń ṣe ibi tán ti ń jẹ ní oríṣiríṣi. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn òṣìṣẹ́ yìí, àwọn ọmọ, àwọn ọ̀dọ́ yìí, tẹ́ bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á ní a máa ń ṣe staff, à ń ṣòṣìṣẹ́ dandan o, òṣìṣẹ́ ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan lóde tá a mọ̀ sí casual workers òun ni wá. Casual worker, ọlọ́mọdé àrí wàhálà, ọlọ́mọdé àrí kú. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, iléeṣẹ́ ò ní rárá o, ẹ ṣe òṣìṣẹ́ wa o, a kàn gbà yín kẹ̀kàn wá mọ́ ṣiṣẹ́ kẹ́ mọ́ ọ lọ ní bẹ́ẹ̀ bá kú déédéé náà nu, ó ti yánkè náà nu. Bí nǹkan kan bá ṣe yín, bóyá ẹ farapa, a lágbára láti gbé yín lọ sí ọsibítù, nǹkan kan ń ṣẹlẹ̀ níbi iṣẹ́ ni, máṣíìnì gé ni lọ́wọ́ ni, casual worker ni ẹ o, ò ń ṣe òṣìṣẹ́ wa dọ́índọ́ín. Kí ni ẹgbẹ́ òṣìṣẹ́, kí ni wọ́n ń ṣe fún àwọn ògo orílẹ̀-èdè yìí tẹ́ pé àwọn iléeṣẹ́ àtọ̀húnrìnwá wọ́n kàn ń lò wọ́n ní ìlò omi òjò?
Ẹ ṣé olóòtú. Tá a bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìlú wa yìí, orílẹ̀-èdè wa yìí, òun náà ló gba gbogbo àwọn ààyè fún àwọn rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń ṣẹlẹ̀ sí wa, nítorí pé ara nǹkan tá à ń sọ náà ni àjẹbánu, corruption. Àwọn tó jẹ́ lára àwọn tó jẹ́ leader wa ní Nàìjíríà, àwọn gangan náà jẹ́ chairman àwọn iléeṣẹ́ yìí o. Ẹ gbàgbé pé bóyá àwọn òyìnbó àbáwọn kọ̀ọ̀rà, àwọn tí wọ́n tiẹ̀ ní certificate, tí wọ́n ní ìwé ní ìmí inú wọn, a lọ ṣe picketing ní iléeṣẹ́ kan níbi tó jẹ́ pé, ṣé mo lè pè é lóyìnbó ṣá, bí àwọn Lebanese, ó dẹ̀ mú ìpá, ó fi tẹ èèyàn wa ní ikùn, ó fi tì í níkùn.
Àwọn kọ̀ọ̀rà. Àwọn kọ̀ọ̀rà.
Obìnrin tó lóyún sínú, ó fọwọ́, ó fi tì í, ó fẹ́ jẹ́ kí oyún jábọ́. Oríṣiríṣi nǹkan là ń rí. Nígbà tá a débẹ̀, tá a bẹ̀rẹ̀ sí í ṣe wàhálà, tá a bẹ̀rẹ̀ sí í ṣe ìwádìí, la rí i pé mètí ló ń ṣe nílùú ẹ̀ gan kó tó wá sí Nàìjíríà.
Ha!
Òun dẹ̀ náà fi jẹ mánéjà. Mi ì fẹ́ dárúkọ iléeṣẹ́ náà, ṣùgbọ́n nígbà tí wọ́n rí nǹkan tó ń pè ní fáyà láti ọwọ́ àjọ òṣìṣẹ́, in fact iléeṣẹ́ yẹn wọ́n yọ ọkùnrin náà, wọ́n yọ ní ṣàtẹ̀ sọ pé a fẹ́ rí rárá rárá, a dẹ̀ máa gbé ẹjọ́ ẹ̀, a tún gbé lọ sí ọ̀dọ̀ àwọn immigration wípé kí wọ́n wò ó ṣé ó wọ ìlú yìí lọ́nà tó tọ́ àti lọ́nà tó ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ọkùnrin náà. Ṣó sì yẹ kó ṣiṣẹ́? Ṣó yẹ kó jọ̀gá ńlé iṣẹ́?
Ṣó yẹ pé kó ṣiṣẹ́? Tí ló ń sáàfù, tí ló ń fún àwọn ọ̀gá mu nílùú ẹ̀ níbi tó ti wá. Àwọn èèyàn wa lọ mú wọn wá, wọ́n wá sọ wọ́n di mánéjà lórí àwọn èèyàn wa. Àwọn èèyàn tiwa gan tó kójú òṣùwọ̀n,
Wọn ò ní gbà wọ́n síṣẹ́.
wọn ò ní gbà wọ́n síṣẹ́.
Wọ́n bá sì gbà wọ́n ní wọ́n mọ san 600 naira.
Wọ́n bá bẹ́ẹ̀ ni wọ́n á ní kó máa san èlò lójúmọ́, èlò ní oṣù náà ń san fún wọn. Àwọn náà máa kọ́kọ́ lọ bí iṣẹ́, àwọn náà máa pẹ́ kán tó wọlé. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, gbogbo wa náà la gbọ́dọ̀ jọ ṣe kíni, kí gbogbo wa ká jọ fi ẹ̀hónú wa hàn. Ó ti dé Ó ti débi góńgó nítorí pé kò síṣẹ́ níta. Àwọn tó jẹ́ leader wa, wọ́n dẹ̀ mọ bọ́n ṣe ń ṣe, ṣùgbọ́n àìríṣẹ́ náà, wọ́n mọ bọ́n ṣe ń kọ́ àwọn ọmọ tí wọ́n lọ sílé òkèèrè, ṣùgbọ́n ọmọ tí wọn ò kọ́ lẹ́kọ̀ọ́, ilé tí wọ́n ń kọ́, àwọn ọmọ wọn ló ń bọ̀ wá gbélé wọn tà. Ó ti dájú láṣẹ Ọlọ́run.
Ọmọ tá a kọ́ òun ni ó gbé ilé tá a kọ́ tà. Ẹ já lọ sí ilé agbára. Tí a bá padà dé, Comrade Ceci Agnes Olúfúnmi, wọ́n wà lórí ètò bàbá ètò. À ń bọ̀.